Tí ọba bá kúkú ìlàlúrí, tẹ́ ẹ bá wò ní gbogbo ìtàn, ajẹ́pálá ìgbọràn ni, yóò jẹ́ pálá gidi. Tó bá lógun, tó bá kú sójú ogun, kò gbọ́ inú kọ́ má rúbọ tí ẹni ó rú, inú kó pé dandandan tinú lòun ó ṣe. Ọba máa gbó, ọba máa tọ́ ni. Àti rí ọba tó ẹbí èèyàn ní Olúàṣọ tó gbogbogbò, tó fọmọ owó ráńdè ọ̀run, tọmọ owó jẹjẹjẹ, tó kó kíni abẹ́rẹ́, ó gbé ọ̀ọ́dún ọdún láyé, ó bí 604 ọmọ. Olúàṣọ nílùú Ọ̀yọ́.
Ẹ̀wẹ̀, bí bàbá Ifáyẹmí Ẹlẹ́bùúbọn ti ṣàlàyé ọ̀rọ̀ nípa báwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá ti mọ́ pẹ́ láyé látijọ́ àti kí ló lè fa sábàbí ẹ̀ tí ọba fi ń kúkú làlúrí lójúmọ́ tó mọ́ lónìí náà ni pásítọ̀ olókìkí nì tó jẹ́ olùdásílẹ̀ ìjọ Redeem, Pásítọ̀ Enoch Adébóyè, ló fa ìbínú yọ tí ó sì sọ̀rọ̀ wípé iná ni yóò jó àwọn ẹni ibi tí wọ́n ń ṣe rándanràndan pẹ̀lú àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá. Ó ní àwọn ti gbàgbé ni wípé bájá bá ń sínwín, a máa mojú iná. Ó ní ṣùgbọ́n o, wọ́n ti sínwín, wọn ò sì mojú iná báyìí. Iná ni yóò jó àwọn tí wọ́n pa ọba wa nílẹ̀ Yorùbá, àti pé wọ́n gbàgbé wípé àwọn tí wọ́n wà nípò ọba aládé nílẹ̀ Yorùbá, ẹni àmì òróró ni wọ́n ṣe. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, lọ́jọ́ Ajé èyí tó kọjá ní Ọba Ọlátúndé Olúṣọlá tó jẹ́ Onímọ̀jọ ti Mọ́jọ Èkìtì àti Ọba David Ògúnṣọlá Ẹlẹ́sùn ti Ẹ̀sùn Èkìtì ni wọ́n dágbére fáyé pẹ̀lú bí wọ́n ṣe ṣekú pa wọ́n nípa ìkà lásìkò tí wọ́n ń bọ̀ láti ibi ìpàdé kan tí wọ́n ṣe ní Ìrẹ̀lẹ̀ Èkìtì nípínlẹ̀ Èkìtì. Bẹ́ẹ̀ ni àwọn ẹni ibi tí pamọ́ reléèwẹ̀ tí wọ́n jẹ́ agbébọn ìkà ẹ̀dá yìí tún tẹ̀síwájú láti ṣe ìkọlù sí àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ kan tí wọ́n ń kọjá lọ ní pópónà tí wọ́n sì jí wọn gbé lọ. Ẹ̀wẹ̀, wọn ò dáwọ́ ẹ̀ dúró, wọ́n tún kọjá lọ lọ́jọ́ Tọ́sídẹ̀ẹ́ tó kọjá yìí tí wọ́n ṣekú pa ọba tó jẹ́ ajagunfẹ̀yìntì General Ṣẹ́gun Àrẹ̀mú tó jẹ́ Olùkóró ti Kóró níjọba ìbílẹ̀ Èkìtì nípínlẹ̀ Kwara tí wọ́n fi ìbọn ṣe ní ṣùtá. Bẹ́ẹ̀ èyí wá ń kọni lóminú pé àwọn tí wọ́n jẹ́ lọ́balọ́ba nílẹ̀ Yorùbá làwọn ìka èèyàn yìí ń dájú sọ láti hàn léèmọ̀. Bí wọ́n bá sì wá ń pa àwọn ọba wa nílẹ̀ Yorùbá, kí ló yẹ ká ṣe? Ṣé ọ̀rọ̀ yìí ò wá gba àpérò bí? Níbi igi ọ̀gẹ̀dẹ̀ bá ti gbélù kọ́rùn, kéwé kókò má ṣàfihàn o. Ẹ farabalẹ̀ dáadáa láti gbọ́rọ̀ látẹnu bàbá Ifáyẹmí Ẹlẹ́bùúbọn sọ́wọ́ iwájú lẹ́yìn tó jẹ́ pé Pásítọ̀ Adébóyè ti rọ̀jò iná nú àdúrà rẹ̀ lòdì sí àwọn èèyàn kéèyàn tí wọ́n ń pa ọba wa.
Yorùbá Gidi TV.
Ǹjẹ́ gbígbọ́ tẹ́tùn máa gbọ́ mi lásìkò yìí, ẹ má gbọ́ mi dànù, nítorí pé àwọn àlàyé ọ̀rọ̀ wọ̀nyí ò ṣeé gbọ́ dànù. Onílé bí ẹkú ilé, ẹ̀yin àgbààgbà, ẹkú ètò. Bọ́mọdé bá jí asunkún oúnjẹ, àgbà ò sì ní rìn láì wẹ̀wù. Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ọmọ ẹlẹ́ẹ̀kẹ́ èdè tó ródó èdè pọ́nmi èdè mọ́mí èdè wọ́ṣọ́ èdè gẹ́fìlẹ̀ èdè gẹ́ngẹ́ jédé elédè yóò dẹ́dẹ́ délédè tí fewì yọ̀tọ̀ mi. Ṣebí kásà ọmọ parun ńlá ṣe ń gbé gẹ̀gẹ̀gẹ̀. Ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè, ọpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, ilẹ̀ kóòtù òjìbí, ọpẹ́ lọ́wọ́ àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, àwọn àgbáre tí wọn ò jẹ́ kéde káṣà àti ìṣe Yorùbá ó parẹ́. Bó tiẹ̀ jẹ́ pé ńgbà kan ẹ̀rù ń bà àwọn èèyàn pé níbo làṣà wa ń lọ o, èdè Yorùbá níbo ní ń lọ o, pé ńgbà tá a bá ka 50 ọdún, 100 ọdún sàkó yìí, ṣé kò ti ní di àtẹ̀mẹ́rẹ̀? Ṣùgbọ́n ó ti fojú hàn báyìí pé àṣà, ìṣe, èdè Yorùbá ò ní parẹ́ pẹ̀lú bàbá mi tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi yìí, pẹ̀lú akitiyan wọn àti ọ̀pọ̀ àwọn àgbààgbà míì tí wọ́n jágbà rí ńlẹ̀ Yorùbá. Ó fi hàn wípé Ìran Yorùbá yóò mọ̀ mókè sí ni. Ọlákúnlé Fásùgbà ló kọ mí lẹ́ẹ̀kan sí. Ẹ káàbọ̀ sórí ètò, bàbá.
Ẹ ṣeun.
Àgbo àtọyín, bàbá o, ẹ pẹ́ fún wa.
Àṣẹ.
Ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ni wọ́n ti mọ ojú yìí torí pé òdú ni yín, ẹ̀yí ṣàìmọ̀ fólóko. Ẹ bá ń dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn èèyàn.
Orúkọ tèmi ni Olóyè Ifáyẹmí Ẹlẹ́bùìbọn, Àràbà Awo ìlú Òṣogbo.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Tó bàbá, awòye ọ̀rọ̀ wò nílẹ̀ Yorùbá lọ́dún tó kọjá, ìjàmbá ọkọ̀ ó pa àwọn ọba kan nípínlẹ̀ Ọ̀yọ́ lópòpónà Àárín Kẹ̀kẹ́, ó mú ọba bíi mẹ́ta lọ. Nínú ọdún tuntun, ìyún ọ̀rọ̀ December ni mò ń sọ yìí o, oṣù kejìlá ọdún 2023. Ńgbà tá a tún wá wọnú ọdún tuntun 2024, nínú oṣù kejì yìí, ìròyìn tó tún ń bẹ níta lọ́wọ́lọ́wọ́ ni pé àwọn ọba bíi mẹ́ta tún ti kú. Wọ́n ní wọ́n ṣekú pa ọba méjì lóṣù kínní, nígbà oṣù kínní ń lọ síbi òpin ẹ̀, wọ́n ṣekú pa ọba méjì nípínlẹ̀ Èkìtì. Ó sì wà nínú àwọn ìwé ìròyìn, kódà gbogbo ẹ̀ mú ẹ̀rọ ìléwọ́ kiri ló láǹfààní àti rí kà pé àwọn agbébọn tẹ́ àtúmọ̀ gẹ́gẹ́ bí ajínigbé wípé wọ́n yìnbọn fún ọba aládé méjì tí wọ́n jẹ́ ti Yorùbá nípínlẹ̀ Èkìtì, tí wọ́n sì kú, ṣùgbọ́n ìkan nínú wọn ó mórí bọ́, ìyẹn ni ọba Alára. A ní Ẹlẹ́sùn ti Ẹ̀sùn Èkìtì, Ọba David Babatunde Ògúnsákin, àti Onímọ̀jọ̀ ti Mọ́jọ Èkìtì, Ọba Ọlátúndé Samuel Olúṣọlá, pé wọ́n ti wàjà. Ṣé irú àwọn ìṣẹ̀lẹ̀ wo ni máa ń ṣẹlẹ̀ sáwọn lọ́balọ́ba látijọ́ tí wọ́n fi máa wàjà, èyí tó ń wọ́pọ̀ jù, àti pé ọ̀nà wo ni a lè sọ pé ọba kan gbà wàjà tó jẹ́ nǹkan ìtìjú tàbí tó báyìí lọ́kàn jẹ́ pé ah, ṣódìdí ọba náà ló yóò kú báyìí?
Ẹ ṣeun ṣeun. Kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí ò ní rọ̀run, ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, ẹni ọ̀wọ̀ pátápátá ni àwọn ọba. Ààbò sì wà fún wọn tó pọ̀. Àfiwé ń tá a lè fi wé ipò àwọn ọba ni ẹni tó bá mọ ọ̀gán, olú ọ̀gán, ọ̀gán tí máa ro báyìí, kéèyàn wá fẹ́ mú olú rẹ̀, ọba ikán.
Ọba kan.
Ẹ wo àwọn ìjànpẹ̀rẹ̀ èèrùn, ẹ wo ẹni tó fẹ́ mọ, ẹ wo tójú rẹ̀ ó rí.
Bẹ́ẹ̀ni, wọn ó jàjẹ dáadáa tí ó pọ̀.
Kó tó ó lè má rí mú gan gbà tí wàhálà ń bá pọ̀ tí ó kó ń bẹ. Bí ààbò ṣe wà fáwọn ọba wa nù. Ṣùgbọ́n ní ìsìn, ó dàbí ìgbà téèyàn wà ní kòròǹfo. Àwọn tí ń ṣọ́ ọba pọ̀, àwọn tí ó dì mọ́ ọba pọ̀. Tí ọba bá kúkú ìlàlórí, tẹ́ ẹ bá wò ní gbogbo ìtàn, ajẹ́pálá ìgbọràn ni, yóò jẹ́ pálá gidi. Tó bá lógun, tó bá kú sójú ogun, kò gbọ́ inú kọ́ má rúbọ tí ẹni ó rú, inú kó pé dandandan tinú lòun ó ṣe, kì í sábà wọ́pọ̀.
Bọ́ba ò ṣípò lò wọ́n èyí kúkú là lórílẹ̀ Yorùbá.
Tó ti máa ń fàánù ní máa ń fa kí ẹ wá gbọ́ pé ọba kú láì nídìí, torí pé gbogbo àwọn ìṣọ́ ó pọ̀, ààbò ó pọ̀ fún ọba nílànà ti Yorùbá. Ṣé àwọn òòṣà, àwọn alálẹ̀, àwọn àbí nǹkan ìṣúra gangan tó kọba tó jáde nílé gan, ó ti gbọ́dọ̀ wo ojú ọ̀nà. Ṣé ibi tí ń lọ yìí sọ́nà wà?
Àbọ̀ náà ò sí. Gbogbo nǹkan wọ̀nyí la ti pèsè ààbò sínú ààfin. Òun ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ń gbú dànù nísìn. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ láàrin ìlú, wọ́n mọ ẹni tí wọ́n ké sí, wọ́n mọ ibi tó ẹ lọ bá ń bọ kinní báyìí, ẹ mọ ibi bá ń ṣe kinní báyìí, ẹ bá ń ṣe yìí báyìí. Wọn ọba ọwọ́ tí ò wá gba ìdánilẹ́kọ̀ọ́ èèyàn àbí tó rí gbogbo nǹkan tó sì wà ń bẹ̀ tí ò mú lò ìní ìlàlúrí fi dé. Ọba máa gbó, ọba máa tọ́ ni. Àti rí ọba tó ẹbí èèyàn ní Olúàṣọ tó gbógbógbó, tó fọmọ owó ráńdè ọ̀run, tọmọ owó jẹjẹjẹ, tó kó kíni abẹ́rẹ́, ó gbé ọ̀ọ́dún ọdún láyé, ó bí ẹ̀rìnlélẹ́gbèje ọmọ. Olúàṣọ nílùú Ọ̀yọ́.
Ọ̀rúndún fẹ́ni tí ò sì gbọ́ Yorùbá tààrà, 400.
Ní ṣe bọ́ba náà sànù.
Ọ̀rúndún ní 400, 300, 300 years.
300 years ló lò láyé.
Top, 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 Top Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń rotuwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Bí kálukú bá ṣe pè bu ara rẹ̀ ni. Ó dùn yàn púpọ̀ fún àwọn ọba tí ìlàlórí bá, torí tí wọ́n bá ń bú ẹ̀tù orí ọmọ rawó. Téèyàn bá jẹ́ Yorùbá, tó bá jẹ́ ògidì Yorùbá, àánú ọmọ ṣèyàn, àní fẹ́ kí burúkú kan kó ṣẹlẹ̀ sí ìran Yorùbá kankan. Ó ṣe ní láàánú púpọ̀, ṣùgbọ́n eléyìí jẹ́ ìpèníjà fún gbogbo àwọn ọba àgbàlódé. Bẹ́ẹ̀ ṣe máa ń pè àánú ọba àgbàlódé yàtọ̀ sọ́ba àtàlẹ̀mú. Àwọn ọba àtàlẹ̀mú wà, ọba àgbàlódé wà lọ́tọ̀. Àwọn ọba àtàlẹ̀mú, wọ́n mọ bí wọ́n ti sọ̀rọ̀ ara wọn. Ọ̀làjú ní ń da ọ̀pọ̀lọpọ̀ wọn láàmú. Ẹ̀sìn ọ̀làjú, àṣà ọ̀làjú, òun ló dá gbogbo wàhálà sílẹ̀. Nípìnlẹ̀ ìpìlẹ̀, ẹ rí i pé ìsọ̀rí mẹ́ta ni ààbò pín sí. Ọlọ́run ló ní ààbò tọ́lọ́run dáàbò gbogbo wa. Ìjọba wọn làwọn ń ṣààbò láti láéláé ni àwọn ọlọ́pàá, àwọn kínní. Nígbà tí òtọ́ ọlọ́pàá àti ìjọba ò tí ì dé, àwa náà láwọn ẹ̀ṣọ́ ẹ̀ṣọ́ ìlú. Èèyàn tó wá gbọ́dọ̀ tún ní ààbò ara rẹ̀. Ààbò ara ẹni sì ní
Ààbò ìlú, ààbò ara ẹni làbò ìlú.
Ntọ́ yẹ kí gbogbo àwọn ọba kí wọ́n kíyèsí nù, ààbò ara ẹni.
Ìran Yorùbá máa ń sọ nǹkan kan, wọ́n máa ń pé díẹ̀ ọmọkùnrin ò tó.
Bẹ́ẹ̀ ni. Bí kan bá mú òrù.
Nílẹ̀ Yorùbá Nílẹ̀ Yorùbá la ti máa gbọ́.
Bẹ́ẹ̀ ni, bí kan bá mú òrù, kí sàṣọ ọmọ ṣàfihàn.
Bí kan bá mú ooru, kí ìsàsùn ọmọ ṣàfihàn. Ṣùgbọ́n ní ìsìn
ẹ̀fúùfù tí ń fẹ́ elélùbọ́ kéré àwọn ológì tó bá afẹ́fẹ́ tó bá fẹ́ tó bá Dààmú ológì.
ògì. Pé lélùbọ́ ọmọ ṣàfihàn
Bó ti rí nu.
Wọ́n máa ń pé díẹ̀ ọmọkùnrin ò tó. Wọ́n sì máa ń sọ pé ọmọ Yorùbá wọn èyí kàn ṣe èèyàn yẹpẹrẹ tó kàn ṣe háì tí wàá máa méré, torí pé wọ́n lé mi bò yọmọ ọdẹ. Ṣùgbọ́n àwọn èèyàn wá ń sọ pé ayé àtijọ́ ni ìran Yorùbá lágbára, pé ìyẹn ti di àfihẹ́yìn tẹ́gùn fi sọ, ìran Yorùbá ò lágbára mọ́. Ṣé òótọ́ ni pé kò ságbára mọ́ ilẹ̀ Yorùbá? Wọ́n lẹ́nu lásán ni ó kù tí Yorùbá ní. Ṣé lóòótọ́ ni?
Ẹni tó sọ bẹ́ẹ̀, wọ́n ní ẹni tó bá pé ètùtù òwú Kò tẹ́rù, èyí tí ó fi tanná ló mú.
Alẹ́ rẹ̀ ló mú.
Ibi tó rìn mọ́ ni. Àti pé ikú tí ọba ní pa ni ní gbé babaláwo réko ni. Ẹni tí ọba ọ̀pọ̀lọpọ̀ ẹnu tá a wí ní sẹlòmíì ti lọ bí tí wọ́n ti ṣáájò fún ṣoògùn fún tí ò ṣiṣẹ́, tó jẹ́ pé ọ̀dọ̀ àwọn ayédèrú ló bọ́ sí. Tẹ́ ẹ bá birú ẹni bẹ́ẹ̀ léèrè, yóò ní "Ah, níbi àtijókòó yìí nísìn, ṣe mọ̀ pé mo gba ìpè láti Amẹ́ríkà?"
Aláwọ̀ funfun kan pè.
Ó sì sọ pé òun bọ̀ nínú oṣù May. Mo ní jẹ́ ń mọ o, torí mi náà ní Ńgbà èèyàn tó wá tìyàn níyàn bẹ̀rù ń táwa ní tá a ní ọ̀dà oníwọ̀n ti bẹ̀rù Tẹ̀ ń béèrè àwa ẹ bá kó òtútù òwú ọ̀tẹ́rù, ìwọ̀nba tí ó fi tanná ló mú.
ìrìn àjò. lọ́ fẹ́ wá gbà.
Ẹni tó bá bá olóòótọ́ pàdé, tó bá rí babaláwo, yóò mọ̀ yìí pé agbára ń bẹ nílẹ̀ Yorùbá o. Lóòótọ́ a ti sọ̀pọ̀lọpọ̀ nǹkan nù nípa àìbìkítà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ní bàbá tó jẹ́ ọ̀jọ̀gbọ́n, tó jẹ́ alágbára, tí wọ́n fojú tí mọ́lẹ̀, tí wọ́n kọbi ara sí bàbá wọn, tí bàbá wọn sì fi kú, tó sì gbé gbogbo ọgbọ́n lọ, àti pàdánù irú èèyàn. Ṣùgbọ́n ó sì kù síbẹ̀, kò lọ tán. Ìdáhùn mi nù.
Nínú ìṣẹ̀lẹ̀ àwọn tí ń yìnbọn pààyàn yìí tí wọ́n ṣekú pọba, ọba Alára wà lára àwọn tí ń rìnrìn àjò, ṣùgbọ́n tí wọ́n ní ẹ̀mí tiẹ̀ ò bọ́, wọ́n lórí kó bàbá yọ. Àwọn kan wá sọ pé wọ́n lè rí ó lójú ọba tí agbébọn lè pa, wípé ẹ gbọ́, ṣó lójú ọba tó agbébọn lè pa?
Ẹ ṣe é rárá, Ajérò ó wá ràngún, àwọn ọmọ Ọ̀rúnmìlà ni wọ́n. Alára tó jẹ́ kí eléyìí tó jẹ babaláwo ni, tó mọ fa, tó mọ gbogbo, ó lè kí fa, ó sì lè ṣe fa. Èyí tó sì tún ṣẹ̀ṣẹ̀ jẹ èmi rẹ tó pàdé àpàdé lóde kan nínú ọdún tó kọjá, òun náà kò lóòótọ́ Kiriyó ni o, ṣùgbọ́n kò fi nǹkan kò fi ṣeré ní alára tó wà ń bẹ̀ ṣe rí nù.
ìṣẹ̀ṣe Ó dáa bàbá, ńgbà bá ẹ̀ka 50 ọdún sí 100 ọdún sásìkò yìí, ipò wo lẹ lérò pé ìran Yorùbá ó wà náà?
Lóòótọ́ Ọlọ́run ló nígbà àti àkókò. Kò sí èdè tí ò lè parun, kò sí àṣà tí ò lè parun. Èdè dàbí ojú ọ̀nà, ọ̀nà téèyàn bá ń rìn ojoojúmọ́ yóò máa dán, ọ̀nà tá a bá ń rìn yóò wú kókó. Tá a bá sọ pé 100 ọdún, 50 ọdún lónìí àfẹ́ kí àṣà èdè wọ́pọ̀, á múra sí i ni. Tá a bá múra sí i, yóò dọ̀yà, torí pé kọ̀rọ̀lú nílùú tí bàjẹ́. Inú ọ̀dẹ̀dẹ̀ wa tí ó bá bàjẹ́, inú ọ̀dẹ̀dẹ̀ wa ni. Bí ó bá sì tún dáa, inú ọ̀dẹ̀dẹ̀ wa ni. Gbogbo wa la láti padà sínú ọ̀dẹ̀, ká máa ṣe ìṣe tiwa, ká máa hùwà tiwa. Èmi máa ń sọ pé orílẹ̀-èdè tí ó bá máa ṣe ṣe tiẹ̀, ìṣe níṣe ni ó máa ṣe, ìwà oníwà ni ó máa wù. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá à ń rí, ìṣe oníṣe, ìwà oníwà ni. Ẹ rí i pé oríṣiríṣi aṣọ táwọn èèyàn ń wọ̀ kì í ṣaṣọ ìbílẹ̀ wa. Àṣà táwọn èèyàn ń kó kì í àṣà aláṣà. Agbawọ́ ṣòkòtò, bí ó bá fún wọn lẹ́sẹ̀, yóò sọ wọn lórúnkún. Rẹ́gírẹ́gí lòun tẹ̀ ní báni. Ká má tijú sí àṣà wa. Bí aráàlú èbó bá pé báwọn tí ṣe tí wọ́n mú okùn, wọ́n ó so mọ́rùn, wọ́n ó di, wọ́n ó pọ̀ bọ̀wọ́. Nígbà tèmi ò wá sí ní ilẹ̀ olótùtù, kí wọ́n á pé wọ́n máa bọ ìbọwọ́, kí n pé ń máa di okùn ọrùn nítorí pé kí n lè bá rí bí èèyàn funfun. Àṣà aláṣà ni bọ́dọ̀ tí wọ́n ti ṣe rí, bí àyíká wọn ti ṣe rí, ní ìmúra tí wọ́n múra.
Àwa táwa wà ń bì tó jẹ́lẹ̀ olóoru, oríṣiríṣi ìmúra làwa náà ní.
nílẹ̀ olóoru
Tẹ́ bá rẹ́ lòmíì báyìí, àánú ọmọ ṣe pé ṣé ìṣe pé gẹ́ngẹ́ ń bẹ lára èèyàn báyìí. Nígbà tó wà nílẹ̀ olóoru bì, tó wá bọ ìbọ̀wọ́, tó bọ ìbọsẹ̀, tó tún wá gbé kíní wọ̀.
Láìsí inú ọ̀gìnìntìn.
Tá a sì ń lu ọ̀gìnìntìn, tí ì ṣe lu ọyẹ́. Àwọn èèyàn wọn ò tiẹ̀ wọn lójútì. Kì í ṣàṣà wa, kì í ṣèṣe wa. Gbogbo yìí ló yẹ ká kíyèsí nínú ọ̀dẹ̀dẹ̀ wa. Kí ọmọ ó jí láàárọ̀ kó dọ̀bálẹ̀, ó káre o, yóò dáa fún ọ, orí rẹ ó sọ re, ìṣọ̀lá òpó, ọmọ òpó ró sọ, òpó gbàjá. Kóbìnrin ó jí láàárọ̀, olówó orí mi, ọkọ mi, kọ́mọ ọmọ sunkún kíyà ọkọrin arẹmọ fún un. Tí gbólóhùn asọ̀ bá wà láàrin ọkọ àtìyàwó, tóbi bá dúró ní èjìká rẹ̀ àbí tó fọwọ́ mú ibùsùn, àbálẹ̀ mi, ọ̀rọ̀ tá a sọ lánàá, mo mọ̀ pé yóò bí i nínú, ẹ má bínú, ẹ forí jìn mí. Ọmọ adá àsọ̀pá, ọmọ adájọ́ perin, ọmọ ọ̀rẹ́ fọ̀ndíyàyà, ọmọ bá a bá rírin ká inú ọkùnrin kò sí kò sí inú rẹ̀ ó
orí rẹ̀ ó inú rẹ̀ ó wà yọ.
Yóò forí jìn obìnrin.
Ṣé mi ò jẹ bó ti máa ṣe náà nù? Mọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́, ṣe bẹ́ẹ̀ mọ́.
Ibi tí ó parí sínú.
Ló bá parí.
Ṣé obìnrin náà gbé gbà mo kí ọtọ̀ dáhùn?
Èèbò ńláńlá ni ó wà máa sọ.
Hi mummy, hi daddy, mo ti lọ kíní o. Àṣà gánranganran, àṣà aláṣà kan náà tó ń bẹ nísìn tẹ́ tó ń pé wọn ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ láwọn ẹlẹ́sìn kan. Gbogbo àwọn ọmọ tí ẹ tọ́ jáde bí ẹgbàágbèje, wọ́n ní àwọn ò gbọ́dọ̀ kúnlẹ̀, àwọn ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀, Ọlọ́run nìkan làwọn forí fún.
Ló tọ́ láti gba ìdọ̀bálẹ̀.
Ẹ máa wo ìṣekúṣe
ní ayé sínú.
Ìwàkiwà. Ìbọ̀wọ̀ fún bàbá àti ìyá ẹni ní ẹ̀sìn àṣà Yorùbá. Ifá ní búrúbú là yí ìká, gbọ̀rọ̀gbọ̀rọ̀ là dọ̀dọ̀bálẹ̀. Tá a bá dọ̀dọ̀bálẹ̀, tá a bá pàgbọ́n mọ́, a máa ládùúró ohun tí í ṣe é fún ni.
Pé ó lérè.
Èrè ń bẹ ń bẹ.
Káì.
Ṣé èèyàn wàá dọ̀bálẹ̀ kó kíyàn ní ìsìn ká ẹ mọ́ ṣàdúrà fún?
Èèyàn ṣe fún ọ.
Obìnrin wà kúnlẹ̀ kó ọkọ mi foríjì mi, nǹkan tá a ṣe kínú ọkùnrin wọn mọ̀ yọ. Èrè ń bẹ ń bẹ tó pọ̀. Ṣùgbọ́n tó wá pé gànà tán ni kí ló ṣe fún mi, ṣé sọ́rọ̀ ẹ̀ náà wà ní wọn wò dá o, dákun má bínú o. Èrè wà ń bẹ. Ọlọ́run ọba, ìbọ̀wọ̀, ẹ̀mí ìrẹ̀lẹ̀ la lè fi bá Ọlọ́run gan sọ̀rọ̀ tí ó fi gbàdúrà. Èèyàn ò lè jágbe mọ́ Ọlọ́run pé ọgbọ́dọ̀ ṣé kí ni fún mi ní tó o bá ṣe.
Ìṣẹ̀gbẹ́ baba ńlá kú baba ńlá baba rẹ̀ ń dán.
Ìrẹ̀lẹ̀ ni tí àṣà Yorùbá tó dúró lé lórí nu là ń pè ní ọmọlúwàbí. Pé ọmọlúwàbí ní lágbájá yìí, ẹni tó ní rẹ̀lẹ̀, tí ò ní ìpòró gan, tí ò ṣe kìí ṣe àṣà tiwa. Kọ́mọ ọmọ ṣe gànà tán kó pòun ní dọ̀bálẹ̀, kó pòun ní kóbìnrin olóhùn ní kúnlẹ̀. Kìí ṣe tiwa, àṣà aláṣà ni. Kò sì dáa ká mú wọ ìran tiwa ń bì.
Èèbó kan pè mí, ọmọ ilẹ̀ Amẹ́ríkà ni, ó ní òun níṣòro ìgbàlódógójì, ó ṣàrò ẹjọ́ ẹ̀. Mo wá ní bò wá ló ti jẹ́, ṣé ẹlẹ́sìn ìbílẹ̀ ni wọ́n ni, òdélẹ̀ Yorùbá rí? Ó lóun ò dá Áfíríkà rí. Ó ní ṣùgbọ́n lójú ìran Ọya yọ sí òun. Ó ní ó wá ní kóun lọ síbì kan, òun pàdé bàbá àgbà kan. Ó nígbà tóun wá lọ, òun wá rí bàbá àgbà kan tó wọ aṣọ funfun, tó ní irùngbọ̀n funfun, irun orí funfun. Ó lẹ́nu wá ya òun. Ẹni ń ṣàwá bóun sọ̀rọ̀ bóun ó ṣe rìn pé Ọya. Nígbà tí ń pè kò kọ́kọ́ yé mi, ó sàn pé ọ̀já ọ̀já, mo rò wíwú lọ̀já. Nígbà wọ́n yára yé mi pé Ọya.
Ó yà mí ló yà.
Òòṣà wo ni wọ́n ń pè lọ́ya? Bó ló ti jẹ́ ńlẹ̀ Yorùbá?
Òòṣà pàtàkì ní Ọya. Ọya ló nílé ra. Obìnrin Ṣàngó ni. Ọya ní ń darí afẹ́fẹ́. Bí Ṣàngó ṣe ń yọ iná lẹ́nu, bẹ́ẹ̀ náà ni Ọya máa ń fi.
Obìnrin ni Ọya.
Obìnrin ni.
Abájọ ó ní wọ́n sọ fóun pé obìnrin kan ń ràn án lọ́wọ́ ní tí bàbá àgbàlagbà ń sọ, ó wà lára tí bàbá àgbàlagbà yẹn sọ.
Obìnrin lọ́ya.
Obìnrin lọ́ya. Ṣùgbọ́n ní Nàìjíríà wọ́n á máa pe ibì kan ní Òkè Ọya. Bó lè léyìn ti jẹ́ Òkè Ọya ń sì rèé, apá ilẹ̀ Haúsá ni lásìkò tá a wà yìí.
Ìlú tí Ọya ti wá gangan, ilé Ìrà ni. Ó wà ń bẹ, kò parẹ́. Lára ọ̀rẹ́ mi kan, ọmọ rẹ̀ ọkùnrin ó fẹ́ Amẹ́ríkà. Òun ló wá lọ tún ilé Ìrà ṣe, ojúbọ Ọya ní Kwara ló wà. Òkè Ọya, odò Ọya tí ó wà ní ilẹ̀ àríwá, ìlú tiwọn lókun là ń pè ní Òkè Ọya. Kaduna ni o, Zaria ni o, Òkè Ọya ni. Tá a bá ti fodò sí, ó ti bọ́ sókè Ọya.
Torí ọ̀pọ̀lọpọ̀ ń wò pé Ọya, a sì lódò Ọya, alókè Ọya, Òkè Ọya sì rèé, wọ́n ń tọ́ka ẹ̀ sí àwọn ẹ̀yà Haúsá. Òun ló wá ń bí ìbéèrè pé bó ní ti Ọya ṣe jẹ́ nílẹ̀ Yorùbá.
Nígbà tí fòkè Bí bá ti gòkè odò, ó ti dá Òkè Ọya ní wọ́n fi ń pè ọ́n lókè Ọya.
Àwọn kan tiẹ̀ tún sọ pé ìjọba Ọ̀yọ́ ìgbàanì, wípé agbára Ọ̀yọ́ lọ káàkiri rìn jìnnà dé.
Ó dé ilẹ̀ Tápà, ilẹ̀ Tápà ló mọ̀. Agbára Ọ̀yọ́ débẹ̀.
Lápá àríwá.
Torí ìyá tó bí Ṣàngó, Tápà ló ti wá. Ṣàngó tó jọba lọ́yọ̀ọ́ kì í ṣe òun ni Ṣàngó àkọ́kọ́ òun, torí ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé Ṣàngó tó jọba òun pé náà ni Ṣàngó táwọn èèyàn ń sìn. Rárá o, ó kọ́ ni Ṣàngó, kì í ṣe Ṣàngó tí ó jẹ ọba, kì í ṣe òun ni ó di òrìṣà. Oyún pokùnso ni.
Ìyẹn èyí tó dòrìṣà yẹn, ó pokùnso.
Ètò àní ètí ọjọba.
Èyí tó jọba.
Gbàtọ́rọ̀ di wàhálà ní fi ṣe ọba so Ṣàngó so, ọba kò so.
Ọba kò so. Ẹ ṣeun púpọ̀, bàbá wa Ifáyẹmí Ẹlẹ́bùìbọn. Ẹ ṣeun fún àǹfààní tí ẹ fi sílẹ̀ lónìí láti fi bá wa jíròrò. Ẹ sì kú rìn àjò wá sí ìpínlẹ̀ wa lọ́dọ̀ wa ń bí.
Adúpẹ́.
Ẹ ṣeun gan ni, àmọ̀rírì bí ẹ ṣe ń dúró ti àwa ọ̀dọ́ lẹ́yìn, torí mọ̀ pé inú àtìlẹ́yìn fún ọ̀dọ́ ló gbé yín rìnrìn àjò yìí wá. Ẹ pẹ́ fún wa o, nítorí pé ẹ jẹ́ ìkan lára àwọn ohun pàtàkì tá a ní, àwọn èèyàn pàtàkì tá a ní, àwọn àgbà pàtàkì tá a ní láwùjọ Yorùbá tí wọn ò jẹ́ kí àṣà kó sọnù mọ́ wa lọ́wọ́, tí wọn ò jẹ́ kí àwọn ohun tá a dáyé bá kó wá dìgbàgbé.
Àṣẹ o.
Ẹ pẹ́ fún wa, bàbá.
Àṣẹ, àṣẹ.
Àmọ̀rírì ẹ̀ gan-an ni. Tó Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ṣùgbọ́n kó tó di pé mo kúrò lórí ètò yìí, ẹ jẹ́ kí n fún yín láǹfààní ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n máa ń fẹ́ láti bá bàbá sọ̀rọ̀, bóyá ẹ fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ bàbá. Bàbá ṣe lè fi aago nọ́mbà táwọn èèyàn lè pè yín sí síta.
Oh, ok. Nọ́mbà tèmi ò ní 08033852524. Lẹ́ẹ̀kan sí, 08033852524.
Ẹ ṣeun o, títí ìgbà míì tá a máa pàdé, ire ayọ̀ la máa rí.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn, Tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ̀ọ́, mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté. Àṣẹ tó ń tẹjọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú.
Ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.